Ẹ jẹ́ ká tọ̀ ọ́ nígbà tí Christianity tó máa dé ilẹ̀ Yorùbá, tó máa dé Nàìjíríà, Ifá ni wọ́n dá ní Abẹ́òkúta wípé, ah, kí ló ń bọ̀ yìí? Ìmọ́lẹ̀ kan ń bọ̀, bó ló fẹ́ gbà wọlé? Ifá ló kọ́kọ́ sọ fún wọn lábẹ́òkúta. Ṣùgbọ́n wọ́n mú ẹ̀sìn, wọ́n mú wá sínú ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làwọn babaláwa gbà lọ́ fi ń bá Ọlọ́run rìn. Ṣùgbọ́n nígbà tí wọ́n mú ẹ̀sìn wá sínú ìṣẹ̀ṣe, ó wá ní ká pa ìṣẹ̀ṣe kúrò nínú ẹ̀sìn. Ó wá bí ọ̀làjú wá. Ìgbà tí ọ̀làjú dé, ọ̀làjú wá bí ìsìnrú. Ìgbà tí ìsìnrú dé, ìsìnrú wá bí ìdè. Òòṣà òòṣà tó ń pariwo anywhere tó bá ti rí picture, àti picture tá a pè ní picture Jésù, àti picture ànábì wa o, àti picture àwọn tó ti wá, anything picture, èrè lèrè ń jẹ́. So ẹnikẹ́ni tó bá ti ní picture nílé, ó lè rìn nílé. Tí a ò bá gbàgbé ẹ̀sìn, èmi ò ní lè jókòó sí yìí báyìí. Bẹ́ẹ̀ ṣe jẹ́ ìbílẹ̀ lọ́nà kan àbí mi yìí sìn, mi ò ní lè jókòó pẹ̀lú yìí, máa wò pé, ah, èṣù kan ní bàbá yìí. Meanwhile, wọ́n fi kinní yìí, wọ́n fi da àárín wa rú ni. Ọlọ́run ò ní ẹ̀sìn. Ohun tí Ọlọ́run ní pé ṣe sí ọmọlàkejì rẹ, ohun tó o bá ti lè gbà kí wọ́n ṣe sí ẹ kínú ẹ dùn, má ṣe sí ọmọlàkejì ẹ. Òbí tọ́lọ́run wà nìyẹn. Ó ní lẹ́yìn eléyìí, ó ní fẹ́ Ọlọ́run rẹ pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú gbogbo àyà rẹ àti gbogbo tí o ní. Lẹ́yìn eléyìí, irọ́ ló kù ńbẹ̀. Ẹ ṣé bàbá. Ohun tí ó jẹ́ ẹ̀dùn ọkàn mi tó gbé mi wá sí orí ètò yìí lónìí, tí mo dẹ̀ fẹ́ kí gbogbo ayé mọ̀, pàápàá jùlọ gbogbo ìran Yorùbá, òun ni wípé àsìkò ti tó kí gbogbo ènìyàn kó mọ ohun tó ń ṣe. Àsìkò ti tó fún wa láti tají, láti jí gìrì, torí wípé ohun tó ń bọ̀ lókè yìí tó dàbí dùgbẹ̀dùgbẹ̀ yìí, tó bá já, á ba onílé, á ba èrò ọ̀nà. Ìwọ̀nba àwọn tó máa ní oore ọ̀fẹ́ láti bọ́ ńbẹ̀ nìkan làwọn tó gbáradì. Torí Bíbélì náà sọ wípé bó ti rí nígbà ayé Noah, ó ló ń bẹ ní ìsinsìnyí. Wọ́n ń ṣègbéyàwó, wọ́n ń ṣe patí, wọn ò bìkítà. Bámúbámú ni mo yó, mi mọ̀ bí ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, tí ìkún omi fi bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ tó fi di àgbàrá tó fi kó wọn lọ. Tó wá ṣẹ̀ṣẹ̀ wá sábà Noah pé, Noah jọ̀ọ́, èmi ni bàbá ẹ, èmi lẹ̀gbọ́n ẹ, èmi lára ilé ẹ, ṣùgbọ́n kò sọ oore ọ̀fẹ́ fún wọn mọ́, omi ló pa wọ́n run. Àwa ìran yìí kọ́ ni ìran Ádámù. Mistake làwọn èèyàn máa ń ṣe. Ìran Noah ni àwa, ìran Ádámù omi pa wọ́n rẹ́. Àwa ni ìran Noah, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ la ṣì ń bọ̀ ọ̀rọ̀ lónìí. Kó má bàa tó rí bẹ́ẹ̀, kí ègún má bàa yí lu ègún lọ. Ìrandíran, torí Bíbélì sọ wípé bó ti wà láti tìkọ́ ṣe ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí títí ayérayé àìnípẹ̀kun. Àwọn èèyàn kì í mọ̀ kí ni ayérayé àìnípẹ̀kun. Wọ́n tún wá ṣe àmì sí, that means unending journey ní life wa. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ní kinní yẹn ò yé, wọ́n dẹ̀ ní láti mọ nǹkan tí à ń sọ. A ò sọ wípé kí èèyàn kan lọ máa ṣe ìjà láti bá ìjọba jà, tàbí láti bá àwọn àgbààgbà jà, tàbí láti bá àwọn olóyè olórí ọlọ́ba jà. Ohun tí à ń sọ ni pé kí oníkálukú kó rántí wípé ibì kan la ti ṣẹ̀ wá. Kí oníkálukú kó rántí wípé ọ̀tọ̀ ni ẹ̀sìn, ọ̀tọ̀ ni àṣà ìdílé, ọ̀tọ̀ òun ni ìgbàgbọ́. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, ó máa ń yà mí lẹ́nu tó bá ní àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́. Gbogbo ẹ̀sìn pátápátá ni a gbàgbọ́, torí pé gbogbo wa la gbàgbọ́ nínú nǹkan kan. Ṣùgbọ́n a pè àwọn kan ní ọmọlẹ́yìn Jésù Kristi, àwọn kan ọmọlẹ́yìn Ànábì Muhammad sọ, àwọn kan ọmọlẹ́yìn àwọn tí wọ́n tí òrìṣà dá. So gbogbo wa la gbàgbọ́, gbogbo wa ló nígbàgbọ́. So a wá ní láti mọ̀ wípé ẹ̀sìn ó yàtọ̀ sí àṣà, àṣà ó yàtọ̀ sí ìgbàgbọ́. Tí ẹ ṣe rí àwọn nǹkan kan dẹ̀ wà tí ẹ̀sìn ti fi kó bá àwa ènìyàn tí a gbọ́dọ̀ kíyèsára fún, kó má bàa di wípé eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ mọ́, kó má bàa di pé agbàwẹ̀ agbàdúrà, a ṣe fall down and die, deliverance oríṣiríṣi, àwa sọ àwọn wòlíì dèké. Kì í ṣe pé Ọlọ́run ò sí mọ́ o, kì í ṣe pé àdúrà ò gbà mọ́ o, ṣùgbọ́n ṣá a ò kíyèsí àwọn nǹkan kan mọ́. Ẹlòmíì kò ṣàkíyèsí kí ni àmì ara a nítorí òun ti di born again, òun ti gbàgbọ́ orí ọ̀fẹ́, àmì ara dẹ̀ wà. Ẹlòmíì kí ló dé tó bí a kì í béèrè kí ló fà àwọn kan àfín, wáì táwọn kan fi jáfín, wáì tí àwọn kan fi jẹ́ ẹlòmíì omi á máa sun lára, á kàn déédéé máa sun omi, ó nítumọ̀, àṣẹ kan ni. Ẹlòmíì wà tó jẹ́ pé ìka mẹ́fà ló ní. Àwọn kí ló dé tá a bí àwọn kan lẹ́yẹ kọ̀ọ̀kan, àwọn kan a bí wọn ní méjì, àwọn kan ìbejì, àwọn kan ìbẹ́ta. Gbogbo kínní ló ní ìtumọ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan tí àwọn tí ò bá ti yé ọ̀pọ̀lọpọ̀ ọmọlẹ́yìn Kristi léni, a ti gbà wípé ìbọ̀rìṣà ni. Bẹ́ẹ̀ kẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ ìbọ̀rìṣà. Àìwádìí jìnnà ló jẹ́ ká máa rí àwọn kan bí èṣù, àwọn kan bí ẹni Ọlọ́run. Ah, bàbá, ó lẹ́tọ̀ọ́ sá o. Ṣe rí, ẹ jẹ́ ká tọ̀ ọ́ nígbà tí Christianity tó máa dé ilẹ̀ Yorùbá, tó máa dé Nàìjíríà, Ifá ni wọ́n dá ní Abẹ́òkúta wípé, ah, kí ló ń bọ̀ yìí? Ìmọ́lẹ̀ kan ń bọ̀, bó ló fẹ́ gbà wọlé? Ifá ló kọ́kọ́ sọ fún wọn lábẹ́òkúta wípé ẹ̀sìn kan ń bọ̀ ní Nàìjíríà, ní gbogbo Nàìjíríà yìí, pé ẹ̀sìn ìmọ́lẹ̀ ni, ẹ̀sìn àlàáfíà ni. Ara àwọn iṣẹ́ Ọlọ́run kan láyé ni lọ́ fi gbà wọ́n láàyè. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, àwọn oníṣẹ̀ṣe nílẹ̀ Abẹ́òkúta wọn ò ní gbà wọ́n láàyè. Ìyẹn ní. Ẹlẹ́ẹ̀kejì ni wípé, ṣe rí ìgbà tó di pé wọ́n gbé ẹ̀sìn yẹn wọlé, wọ́n mú hospital wá, wọ́n mú modernity wá, wọ́n wá fi oríṣiríṣi àwọn nǹkan mẹ́rin. Àwọn kan náà tún wà bíi Jámbérèsì, àwọn kan wà bíi Júdásì láàrin àwọn tó mú ẹ̀sìn wá ìsà, tó jẹ́ wípé wọ́n fi ẹ̀sìn yẹn, wọ́n fi bí ọ̀làjú. Ìgbà tí ọ̀làjú dé, ọ̀làjú wá bí ẹrú. Ìgbà tí ẹrú wá dé, ẹrú wá bí ìdè. So mi ò lè lọ síbẹ̀ yẹn nísinsìnyí, ṣùgbọ́n wọ́n mú ẹ̀sìn, wọ́n mú wá sínú ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làwọn babańlá wa gbà lọ́ fi ń bá Ọlọ́run rìn. Ṣùgbọ́n nígbà tí wọ́n mú ẹ̀sìn wá sínú ìṣẹ̀ṣe, ó wá ní ká pa ìṣẹ̀ṣe kúrò nínú ẹ̀sìn, ó wá bí ọ̀làjú wá. Ìgbà tí ọ̀làjú dé, ọ̀làjú wá bí ìsìnrú. Ìgbà tí ìsìnrú dé, ìsìnrú wá bí ìdè. So a sì máa padà sí ẹ bóyá tí a bá padà next time, torí àsìkò tẹ́ ní kò sí lẹ́nìí. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ ni wípé, ṣe rí ìgbà tí wọ́n gbé ọ̀làjú wọnú ẹ̀sìn yẹn, ó wá di pé káwọn èèyàn wa, ẹ̀yin nǹkan tẹ́ ń bọ́ nílé yín, ẹ gbàgbé ẹ̀. Ẹ̀yin ìwọ tó jẹ́ dàda, ẹ lọ gé dànù. Ẹ̀yin tẹ́ bá ti jẹ́ ìbejì, òòṣà kan ní ẹ. Meanwhile, òòṣà tó ń pariwo anywhere, àtọ́ bá ti rí picture àti picture tá a pè ní picture Jésù àti picture ànábì wa o àti picture àwọn tó ti wá, anything picture, èrè lèrè ń jẹ́. So ẹnikẹ́ni tó bá ti ní picture nílé, ó lè rìn nílé. A wà sọ pé ká bẹ̀rẹ̀ sí ní fa picture daddy wa ya, picture mummy wa. Yíò sọ pé torí pa ní picture daddy wa ńlé, àrántí wọn, a ti ṣe ẹ̀sìn òrìṣà, àbá ti forí balẹ̀ fún òrìṣà. Àwọn kan wà tó jẹ́ pé they are just myths, but a ò mọ̀ wípé kì í ṣe ara ìgbàgbọ́ nìyẹn túmọ̀ sí. Yàtọ̀ sí yẹn, ṣe rí ìgbà tó máa gbára wọn lọ́wọ́ àwọn wá pé ìjọ àwọn èèyàn wá, ìjọ wo ló ń jẹ́ ìjọ Áfíríkà? Àwọn ìjọ Áfíríkà yẹn, ìjọ adúláwọ̀, àwọn yẹn ló gbára wọn lọ́wọ́ àwọn ẹlẹ́sìn àgùdà tó wá ń fi gíláàsì ohun mèremère tó fi ń tan àwọn olórí wa nílẹ̀ Yorùbá, tí wọ́n fi ń kó nǹkan àṣà lọ, tó fi wá kó wọn sẹ́rú, débi pé wọ́n ní a fẹ́ wàásù fún wọn o, wọ́n á kàn dé kó wọn lẹ́rú lójijì. Ẹ má ṣòṣà, ẹ má mú oúnjẹ sára, ẹ má sìn gbẹ́rẹ́ o, ẹ má jẹ àṣejẹ o, ẹ kẹ wà neutral. Tó bá ti wá wà neutral tán, tó bá lọ ń ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́, wọ́n á kàn kó wọn lẹ́rú ni. Wọ́n á kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́, sí wọn lẹ́sẹ̀, wọ́n á kó wọn gorí omi lọ lọ́nà Badagry. Now, àwọn kan wá gbọ́n láàrin àwọn bàbá pé, ah, àwọn ẹlẹ́sìn tó dé yìí, kí la lè ṣe láti gbára wa o? Kí ló wọ́n nílé? Ah, nílé tiwa, tá bá ti da kinní kan sílẹ̀ báyìí, ẹni tá bá ti fẹ́ tó bá ti wọlé, ìgbóná máa mú ni o. Nílé tiwa, ah, kinní kan wà tó bá ti wà lára wa, tí èèyàn kan bá ti lù wá, ẹni yẹn máa wúkú ni o. Àfi tá a bá yọ kíní ẹ̀ kúrò nínú omi o. Ah, nílé tiwa, kinní kan wà tá bá ti so mọ́ra o, tó bá yìnyín bọ̀, ìbọn yẹn, ìbọn máa túká ni o. Àgbá táǹkì gan, ámọ́ táǹkì gan, ó máa bàjẹ́ ni o. Bọ́ǹbù ò ní dún. Ọwọ́ àṣàjọ ọwọ́ àwọn. That's why àwọn ìjọ African Church, I'm sorry to say this and I'm not much owing anybody apology, because ẹ máa rí wọn máa ń gbé ṣàkí wọlé. Àwọn ọlọ́kọrin pé àwa ó ṣòro ilé wa o, ìgbàgbọ́ ò pé ó yẹ, ìgbàgbọ́ ò pé káwa má ṣòro. So àwọn ló kọ́kọ́ kọrú orin yẹn. So àwọn ẹ̀sìn kan, àwọn baba ńlá wa kan wà tó jẹ́ pé wọn ò yọ ìṣẹ̀ṣe kúrò nínú ẹ̀sìn. Wọ́n ń sin Jésù. Àwọn la pè ní Operation Nehemiah. Wọ́n fi ọwọ́ kan kọ́ ilé Olúwa lọ, wọ́n fi ọwọ́ kan mú ohun ìjà dání. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ alẹ́ ni a ti sùn gbàgbé, a ti fi ohun ìjà sílẹ̀, à ń kọ́ ilé lọ. Òun ló fà á tó ọ̀pọ̀lọpọ̀ fífẹ́ dá sí ọ̀rọ̀. Tó bá dẹ̀ fi lè ṣẹlẹ̀ tí àwọn táwọn wí tó bá wọlé tán, kò ní sí ẹni tó máa lóun fẹ́ lọ ṣọ́ọ̀ṣì o. Gbogbo fọ́dà wọn dáì kò ní ṣeé ṣe mọ́ o. Kò ní sẹ́ni tó máa lóun fẹ́ tó sọ pé òun ṣe ìsìn, òun kọ́ ọmọ jọjọ o. Láfi gbọ́dọ̀ mọ̀ pé àti pásítọ̀ àti ọmọ ìjọ àti àfà àti ẹlẹ́sìn àbálá, gbogbo wa tá a jẹ́ Yorùbá, a gbọ́dọ̀ tètè fìmọ̀ ṣọ̀kan nísìnyí pé kí ni nǹkan tí a ní láti ṣe láti gbógun ti àwọn tó fẹ́ kó wa lẹ́rù yìí pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan ọ̀làjú láti fi wá sínú èdè. Ẹ ṣé sà. Èròǹgbà tèmi ó ṣe díẹ̀ o, torí number one, a máa kọ́kọ́, we have to shun what we call spirit of religion. Ẹ̀mí ẹ̀sìn kò yàtọ̀ sí ẹ̀mí ẹrú, kò dẹ̀ yàtọ̀ sí ẹ̀mí àwọn àjẹ́. Bí wàá ti bewitching, manipulation, òun ní ẹ̀sìn lọ́nà kan. Ṣe rí, tí a ò bá gbàgbé ẹ̀sìn, èmi ò ní lè jókòó sí yìí báyìí. Bẹ́ẹ̀ ṣe jẹ́ ìbílẹ̀ lọ́nà kan àbí mi yìí sìn, mi ò ní lè jókòó pẹ̀lú yìí, máa wò pé, ah, èṣù kan ni bàbá yìí. Meanwhile, wọ́n fi kinní yìí, wọ́n fi da àárín wa rú ni. Ọlọ́run ò ní ẹ̀sìn. Ohun tí Ọlọ́run ní pé ṣe sí ọmọlàkejì rẹ, ohun tó bá ti lè gbà kí wọ́n ṣe sí ẹ kínú ẹ dùn, má ṣe sí ọmọlàkejì ẹ. Òbí tọ́lọ́run wà nìyẹn. Ó ní lẹ́yìn eléyìí, ó ní fẹ́ Ọlọ́run rẹ pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú gbogbo àyà rẹ àti gbogbo tí o ní. Lẹ́yìn eléyìí, irọ́ ló kù mbẹ̀. Ká dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ táwọn ẹlẹ́sìn àbáláyé àti ẹlẹ́sìn wa ọmọ ìyá wa kejì máa ń sọ wípé Ọlọ́run ò bímọ o, ṣùgbọ́n Ó bí ẹ̀san. Ká mọ̀ wípé there is law of karma. Jésù náà dẹ̀ sọ̀rọ̀ nípa law of karma, but àwọn èèyàn kì í fẹ́ lọ síbẹ̀. Àwọn èèyàn máa ń láì pé jẹ́ pé ọ̀rọ̀ tó bá ti jẹ́ pé owó àbí tó ti máa rí nǹkan tó pè wọn, tó máa dùn mọ́ wọn, bíi Malachi lè máa gbọ́ pé máa mú ìdá mẹ́wàá wá. Ìdá mẹ́wàá kì í dẹ̀ sọ̀rọ̀ New Testament, Old Testament náà ni. Kí ló dé tá a ṣe mú ìdá mẹ́wàá tó jẹ́ pé towó nínú Old Testament, bọ̀ gbogbo nǹkan tó kù nínú Old Testament bí òfin tó lè jẹ́ kí a ní agbára, tó lè jẹ́ ká tẹ̀síwájú, tó lè jẹ́ ká borí èṣù, tó lè mú ìṣẹ̀ṣe dání, àwa àgbàgbé yẹn la fi sọra wa di ẹrú tó fi mú rí wa mú báyìí. Ṣe rí, tí a ò bá ti stop láti máa ríra gẹ́gẹ́ bí ẹlẹ́sìn, a ò ní gbogbo Yorùbá ò ní ríra wa bí ọmọ ìyá. Ẹ má lọ sílé àwọn bọ̀dá yẹn o, ẹran léyà tó pa, wọ́n ti ké kinní kan sórí ẹ̀, ẹ má jẹ́ o. Ọ wá fi ẹ̀sìn yẹn, wọ́n fi dá ọ̀tá lẹ̀, ó fi dá sí wa. We have to see ourselves as one. Gbogbo wa pátápátá tá a bá ti jẹ́ pé Yorùbá la jọ ń sọ, a gbọ́dọ̀ ríra. Ẹ gbàgbé pé mi Kírísítẹ́nì, ẹ̀yin Mùsùlùmí, ẹ̀yin ẹlẹ́sìn kan àbáláyé, bàbá kan náà, ìyá kan náà, òun ló bí wa nípasẹ̀ bàbá kan náà àti ìyá kan náà. Ṣe tá a bá ti kọ́kọ́ mú yẹn, tá a bá ti ṣe ká má wàá gbàgbé ìlànà àwọn bàbá ńlá wa. Ẹ wo báwọn bàbá yìí ṣe jàjà tí wọ́n gbà yẹn, wọn ò sọ pé wọn ò mú ìṣẹ̀ṣe kúrò nínú Christianity, because omi ni Ọlọ́run fi dá ọ̀run àtayé. Gbogbo ẹni tó ń sọ pé ọmọ mi ni ẹ, tó wá ń ké kiri, tó wá ń bẹ̀rù ọlọ́mọ mi ni mí, mo ríra mi lórí omi, ẹ̀rù ń bà mí. Wòlíì tó sọ pé ọmọ mi ni ẹ, ṣé òun ò kì í ṣe ọmọ mi ni? Because Genesis sọ fún wa wípé láti tìkọ́ ṣe ayé wà ní jújú, ẹ̀mí Ọlọ́run rá bàbà lórí ibú, kò sí wòlíì, kò sáfà, kò sí mèrè, kò sájẹ, kò sẹ́ni. Ọlọ́run àtomi ló kọ́kọ́ dìjọ wà, lọ́kọ́kọ́ dìjọ ṣàwọ́ tá à ń sọ yìí. Lónígbà tó yẹ lóra ní pé kí ìmọ́lẹ̀ kó wà, kí omi kó lọ sápá kan apá kejì, ìyàngbẹ ilẹ̀ jáde. Lẹ́yìn yìí la dá àwọn ẹranko, ẹranko tó ń fàyàfà, ẹyẹ ojú ọ̀run, àwa ewéko, àwa fi àwọn èèyàn ṣe lórí wọn. That means inú omi ni yẹ̀pẹ̀ ti jáde, nípasẹ̀ yẹ̀pẹ̀ la dá àwa ènìyàn. Ẹ wá àwọn bàbá bàbá yẹn, wọ́n lo yẹ̀pẹ̀, wọ́n fi ṣàdúrà, wọ́n lo omi. Babalọ́lá lo omi, Orímọládé lo omi, Ọ̀ṣọ́fà lo omi. Táwa ní pé ìṣẹ̀ṣe ò sí ń bẹ̀, kò sí ẹ̀sìn kan ní. Ok, bàbá tó bí bàbá Orímọládé, babaláwo ni. Ẹ wo àrà tí ọmọ wọn wá dá. Ọmọ wọn ló gbé liberation wá sí Áfíríkà láti mọ Jésù. So Ọlọ́run ṣe sọ pé torí pé wọ́n jọ àìmọye àáfà ńláńlá lẹ́ni, àìmọye wòlíì ńlá lónìí tó jẹ́ pé ibi tí wọ́n ti jáde, ilé eléégún ni. So kí ló dé tí a ò ṣe fààyè gbára wa láti study nǹkan tó jẹ́ ti tiwa gangan, ká mọ ibi tí ó ti lè ṣe wá láǹfààní? Omi, kò sẹ́ni tó máa jí tí ò ní fomi wẹ̀, kò sẹ́ni tó máa jí tí ò ní júbà omi, kò sẹ́ni tó máa jí tí ò ní júbà iná, torí ẹ máa lọ sí kitchen, ẹ máa dáná, ẹ máa finá gbóúnjẹ, ìyàwó yín máa finá gbóúnjẹ kaná fún yín. Kò sí. So gbogbo àwọn kíní, àwọn bàbá yẹn, wọ́n lo colours. Ìmí aṣọ white ló máa lò, ìmí wà red, kò ní jáde síta, red nìkan ló máa wọ̀, á dẹ̀ pé ẹ̀mí iná táwọn kan pè ní Holy Michael, àwọn kan pè ní Ṣàngó níbòmí. The same mọ̀nàmọ́ná yìí náà ni àrá náà ló ń bá ṣiṣẹ́. So gbogbo kíní, kí ló dé tí a ò farabalẹ̀ ká wára wa rí, ká mọ̀ pé àwọn nǹkan wà tọ́lọ́run dá fún wa láti lò? Ọlọ́run ò ní ká fi bára wa jà, kò ní ká fi bára wa jẹ́. Ìyẹn sọ pé bóyá ti bọ̀rìṣà. Àwọn iṣẹ́ Ọlọ́run, tá a bá rán wọn níṣẹ́ sí Ọlọ́run, tá a bá rán wọn níṣẹ́ sí ayé, tá a bá rán wọn níṣẹ́ láti jẹ́ṣẹ́ fún wa, ohun tọ́lọ́run dá wọn sí fún wa nìyẹn. Kò jẹ́ bí ká máa bọ wọn. Ibi tí ọ̀rọ̀ yẹn wà nìyẹn. So àwọn bàbá yẹn, wọ́n lo nǹkan tó jẹ́ pé nǹkan ìṣẹ̀ṣe. Kò yà yín lẹ́nu pé bíyàn bá di àtúnbí lè ní, wọ́n gbọ́dọ̀ ti bọ omi. Wọ́n ní bí kò ṣe pé a ti pasẹ̀ ẹ̀mí àti omi baptisi ènìyàn kò lè rí ìjọba ọ̀run. Wáì tí Jésù Olùgbàlà wa tó wá tọ́ wa sọ́nà Ọlọ́run, kò sọ pé òun lọ́lọ́run, àwọn èèyàn ṣe mistake. Ó ní, "Bàbá mi tí ń bẹ lọ́run, kí a bọ̀wọ̀ forúkọ rẹ̀." Gbàtọ́ lọ́ba pé kọ́ wa bí a ti ń gbàdúrà, ó ní ká máa gbàdúrà sí bàbá tó ń bẹ lọ́run. So Jésù náà tó jẹ́ olùgbàlà wa, a ti bọ omi. Kí ló dé ta fi ti Jésù bọ omi? Jọ́ọ̀nù ní ó ju mí lọ, má jẹ́ kí ó ní a gbọ́dọ̀ mú gbogbo ìwé òfin ṣẹ. So Jésù wàá pa òfin rẹ́. Kí ló dé tá a wá mú òfin ọ̀pá táwọn pé tá a bá gbàwẹ̀ funfun, àṣẹ á wá sí wa lẹ́nu? Ohun tó bá ti mú kẹ́ máa jẹ àtẹ́ fúnjọ́ 3, tó bá fi máa di àárọ̀ ọjọ́ kẹrin, ahọ́n yín gan, yín gan á mọ̀ pé nǹkan kan ti wà ńbẹ̀ tó yẹ pé nǹkan tẹ́ bá sọ ní táìmù yẹn á ṣe. So àwọn nǹkan kan, wọ́n ti fi àwọn ẹ̀sìn yẹn, wọ́n ti jẹ́ ká fi gbàgbé àwọn nǹkan tó yẹ kí ó jẹ́ ká jẹ́ alágbára. Ọwọ́ akógun dé, ìgbà tógun wá dé, àwárí nǹkan jà mọ́. Tí a ò bá dẹ̀ tètè múra ń sìn yìí, tá a bá sọ pé ẹ̀sìn ẹ̀sìn ẹ̀sìn, èmi Christian, ẹnìkan Muslim, ẹnìkan, tí a ò ṣe ra wa lọ́kàn, tógun bá dé, tógun yìí bá dé tán, finally, wọ́n á sun ṣọ́ọ̀ṣì, wọ́n á sun mọ́ṣáláṣí o, wọ́n á sun ilé, wọ́n á sun oko, kò ní anybody ò ní ráàyè sọ pé òun ẹlẹ́sìn kan. So ẹ jẹ́ ká kọ́kọ́ gba àwọn tó they are colonial masters, they are manipulators. They have used a lot of things láti kó ọpọlọ wa, láti sọ di kékeré, láti jẹ́ ká máa ríra wa bí ọ̀tá ara wa, ká má lè mọ nǹkan tó kàn. Láti ìpilẹ̀ṣẹ̀, Ọlọ́run dá gbogbo wa lélédè kan.
Kò sí border Kútọ́nù, kò sí border Saudi Arabia, kò sí border London, kò sí border America. Ayé kan ṣo ló wà lórí omi. Ṣùgbọ́n nígbà tó yá, wọ́n gbé òfin dé. Nígbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi border to border. Omi ló separate gbogbo wa. That's why ọkọ̀ ojú omi láti ibìkan sí ibìkan, ẹ máa já sí ìlú míì ni. Omi ló separate wa. So we are one. Èdè àìyedè tó dẹ̀ ṣẹlẹ̀, ìgbà tí bá tún padà wá, màá máa ṣàlàyé nípa ọ̀rọ̀ èdè àti complexion.
Ojú Ìlú, ètò tó ń tàn mọ́lẹ̀ sáwùjọ wa.
Àṣà Yorùbá TV, ètò tó gbàṣà Yorùbá lárugẹ.